Part two yìí. Irú ayé wo nìyẹn? Wọn tí a bá tún gbúrò Accord kankan nílé sàmbí. Ìbò tá a máa dì í, ìbò ilé ẹ record mi o, kẹlẹ sọ ní ìlú. Ìgbà tá a sọ, a ní fìlà burúkú dáńdé, fìlà yellow, fìlà jaundice, fìlà ẹranko, ẹranko ló pààyàn.
Bẹ́ẹ̀ni.
Èló ló ti rí tí APC pa? Àbẹ́yìn ẹ̀yìn kọ́ ni gbogbo àwọn tó ń pa yìí. So àti dé àti wá sọ fún yín títí dọjọ́ ìbò tí a bá rí wọn pípa ni o. Àwa ò lè máa wò. So ní kábíyèsí ó bá pe gbogbo àwọn tó ń kígbe wá bí APC.